Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwà rẹ̀ ló yẹ ká máa hù. Ìwà rẹ̀ ló yẹ ká máa hù. Yọ̀mí o, tá bá lówó lọ́wọ́.
Ká fi tọ́jú wọn ló tọ́.
Dádì.
Ká fowó mẹ́bí ká fi mọ̀rẹ́. Pẹ̀lú aládùúgbò. Ká tọ́jú àwọn ọmọ wa. Kí a má jẹ́ wọ́n lẹ́yìn wa ọ̀la o.
Rántí ọmọ ẹni. Àti ibi tí wọ́n ti bí ẹ. Àti ilé tó ti jáde wá. Rántí ọmọ ẹni. Wẹ́rẹ́wẹ́rẹ́ làmì ṣeré wa o. Ṣùgbọ́n wẹ́rẹ́wẹ́rẹ́ làmì ṣeré wa. Kò sí wàhálà bàbá dojú aré.
Àyè ní wọn kò rí lọ́wọ́ wa. Ọlọ́run ó bò mí jáde láti inú odò ẹ̀jẹ̀ kó lọ jẹ́.
Bàrókà máa gbọ́. Ẹ̀rí pé gbogbo òṣèré pátápátá ọdún nípa ìdí àkórà wa o. Ọdún nípa ìdí àkórà wa ó tó dàbà kọ́ òní tú wa ká. Ẹni bá ẹ sọ fún jọ. Bá tọ́jú Alaska. Láàyè àkànbí agbélé ayé lásán. Lásọfúnjó bá ń tọ́jú Alaska nìbàdàn lórí ta péré. Lágẹ̀lú Secondary School kọ́, Yorùbá College, Gùlùmí lórí ta péré. Ẹ̀rí pé mélòó mélòó làrá tó ti sán lọ. Mélòó mélòó làrá tó ti sán lọ. Tó ti sán dànù lórí asán.
Èkó
tí wọ́n ń kó ṣe lóko, ìṣe ló fi sanra. Ohun tí ẹ bá ṣe àṣegbé ló jẹ́. Alágbàfọ̀ òní bínú omi o, òkúta dèdè kó bá ẹgbẹ́ wa. Ewé gẹ́gẹ́. Ewé ewúro. Ọlọ́pàá àná ewé ewúro.
My name is Oladiyo Mariam Opeyemi. Ah, God. God, I don't know. I can't explain myself. I don't know. I'm just happy anyhow. Yes. Ah, the journey is so rough. Very, very rough. Like, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Báwo ni àwọn èèyàn máa ń pa òwe kan tó ṣe bí èrè níwájú ẹ̀yìn àgbà o. Wọ́n ní eyín ló yọ, ẹ̀mí ò gbọ́. Yorùbá yẹn, ah, eyín mi yọ, ẹ̀mí mi ò kọ̀ bọ́ ni. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé we got this. Ah, Araba one, apatapiti, apatapiti one. Well, my boss is very nice, so amazing. Ọ good nípa ká kọ́yàn pé èèyàn dẹ̀ gbọ́. Àfọmọ tó bá máa sọ pé òun ya kọ̀lọ̀rọ̀ sí ló kù. But my boss is so amazing and much more like a lecturer. Like, wọ́n máa kọ́yàn tó pé wọ́n máa assimilate nǹkan téèyàn ń ṣe pé, ah, kí yìí ẹni kọ́ ni mo mọ̀. So I will advise my people that want to join industry that come to your class and enjoy the sweet word, but make sure you know what you are doing. Make sure you know what you are doing. Akẹgbẹ́kẹgbẹ́ ọ̀gá ṣe gbá, ọ̀gá ṣàwo, jẹ́ kó máa sọ lọ. Ìwọ focus lórí nǹkan tó sanwó fún. Focus, focus.
Course. Thank you very much.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.